Inú ló ń ta mí fòfòfò báyìí, ibi ló ń pa mí gidi báyìí. Ha! Ẹlẹ́yà sì mi ò jáde báyìí.
What?
Wọ́n ní ọlọ́jà yìí. Ha! Kí ni mo fẹ́ ṣe o? Gbogbo àwẹ̀ tẹ́lẹ̀ a ò bóyá mo gbà. Kò sí èyí tó jẹ́ gidi ńbẹ̀.
Hey!
Ṣé pé àwẹ̀ òní ìfẹ́ sọ̀rọ̀ ẹ̀ dódídí mọ́ mi lọ́wọ́?
Ayé mi, tèmi bá mi.
Ah. Kò lè rí bẹ́ẹ̀. Mo gbọ́dọ̀ wọ́gbọ́n ṣe sí i.
Ó já mi lára jẹ.
Kí ni mo lè ṣe o?
La ilaha illallah. Àfà, ọmọ yóò máa ṣe lóògè mọ́.
Mo rò pé kẹ́límọ̀ tá à ń kà yìí nísìnyí ó ti ó di àwọn èèyàn ló mọ̀.
Fúnkẹ́!
Mo ń ronú sí kẹ́límọ̀ mi ta lè máa lò ní iṣẹ́ jẹ́ mi. Alájà, ẹ ń lọ́jà.
Àyìn lọ́jà lónìí, ọbẹ̀ ṣì kùnú lé o.
Ẹ lọ́jà.
Àyìn lọ́jà, kódà ọbẹ̀ tó wà nílé ṣì pọ̀ pẹ̀lú. Ẹran 10 ló wà ń bẹ̀. Ẹ lè lọ́ọ́ kà á gan.
Ẹ tọ́ka.
Àmú ka. La ilaha illallah.
Alájà, ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀. Mo fẹ́ sáré dọ́dọ̀ àfa sọ ni. So mo fẹ́ gba kẹ́límọ̀ mi lọ́wọ́ wọn. Èyí tá à ń ṣe yìí ó ti gbó. Mo fẹ́ gba kẹ́límọ̀ mi lọ́wọ́ wọn. Mi ní pẹ́ dé.
Ẹ bá sì gàjọ lọ.
Nígbà tá a jọ lọ́ta ní. Mi ní pẹ́ dé. Ẹni sùúrù ẹ̀ dúró dè.
Ẹ má pẹ́ o.
Mi ní pẹ́.
La ilaha illallah, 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 la ilaha illallah.
Iná burúkú ní sọ búrẹ́dì jiná, ọ̀rọ̀ hùnùhùnù inú búrẹ́dì ní gbé. Ọ̀yá gbélẹ̀ kó o súré sí i. Èyí ó wí tó, àwọn ayé ti gbọ́, àwọn ẹ̀gbọ́n sì ti gbà á. Ilé yá. Àìwọ̀ ẹ̀yìn o. Ẹni ọba wọ ẹ̀yìn kó la jẹ.
Adúgbò lu ẹ̀ ṣe wọ́n gbé lọ láta o. Wọ́n ń gbé ọ̀kan náà lórí ẹ̀ kọ́. Olóyè kí ló ń rìn lára àkọ́kọ́ yẹn. Lájẹ ṣe yẹn. Ẹja. Ẹ.
She what?
Ẹ bọ́ rè. Ẹ bọ́ kọ́ lélẹ̀. Ẹ bọ́ kọ́. Ṣe bẹ́yìn rè. Ẹ kọ́ rè. Ọba àwọn iṣẹ́ Ọlọ́run. Àtòrí ṣèkínlẹ̀ Ọlọ́run ọba yẹn máa wò. Bálájà bí o sì fẹ́ jẹun létí o fẹ́ jẹun jáde. Ẹ máa wò nǹkan tó lọ́wọ́ padà á gbé.
Fúnkẹ́!
Kẹ́rí. Àwọn èèyàn rí ẹ̀yin ló mọ̀ lẹ́dọ̀ wà ń bẹ̀, mi ò bá yín bínú ọ̀hún. Ìgbé mi ní ò bá yín jẹ díẹ̀ ń bẹ̀. Olórí burúkú ni ẹ.
You be mumu.
Oúnjẹ tí wọ́n gbé fún mi ni wọ́n ń jẹ. Ó sì fẹ́ tẹ́. Ẹ wo bó ṣe ń wò mí.
You be mumu.
Òní ìlú pé ẹlẹ́kẹjọ tí mo bẹ nídìí ẹbọ yìí.
Mumu man.
Ìbàdí èso ayé ti bàjẹ́. Èmi.
Tèmi
Àṣẹ ní ẹ̀rọ sùn. Ẹ̀dẹ̀ mọ́ 1 2 3. Okay, what's democracy?
Fúnkẹ́!
Ẹ mọ democracy. Ayé ti bàjẹ́. Ẹ bá wọn.
Ó já mi lára jẹ.
Ilé ti burú. Ẹ̀ tán kájọ́ sí kí tí wọ́n kéré kọ́ yín sún náà.
You are a mumu man.
Ní ẹ̀bọ̀ ẹ̀ náà kí tó àdé pé kí tó ṣe. Alárùbáríkà kò ní kú. Sì fẹ́ tẹ́. Gbogbo àwọn ẹgbẹ́ ló wà níbi tí wọ́n ti gbà wẹ̀. Kí ni wọ́n ń ṣe nídìí ẹbọ? Ẹ dó. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí. Kí ló dé ẹ̀yin ò gbà wẹ̀? Sáfàǹtì Ọlọ́run làwà. Àwọn ò gbọ́dọ̀ máa gbà wẹ̀. Ń gbọ́ kìkì ọ̀hún. Wọ́n kò gbọ́ kìkì ọ̀hún máa gbà wà bọ́ọ̀ kìkì ọ̀hún. Gbogbo èrè mọ̀ wá èrè mọ́ kó owó yìí. Dúró. O gbọ́dọ̀ jẹ́ o. Tó bá jẹ́ nǹkan á ṣe é. Kálọ́ fún nǹkan ẹ jẹ́ sọ fún yín, ẹ jẹ́ sọ fún yín. Lọ́pàá nínú lọ́pàá nínú ìfẹ́ kọ́ bá sì ṣe é burúkú. Bá ṣe é burúkú, màá jà ní ayé yín. Màá jà lásìkò, màá jà jọ́hun. Màá jà ayé yín, àbẹ́ ìpè èrè yín. Mo rẹ̀ tẹ́ owó àyọ̀ mi pláyà, mo ní pláyà lọ́wọ́. Jọ́kọ́ màá jà yín gbogbo bí kí wọ́n fi ọ̀hún. Màá jà gbogbo bẹ̀. Ẹ kú èrè fún. Ẹ sọ́ra yín. Ó yá gbà. Sẹ́yìn mọ̀ mo lọ gbà, sẹ́yìn mọ̀ mo lọ gbà ó. Ẹ ṣe máa rí dúdú o. Mo ní ti bí ti yóò wọ́n sì lọ gba kọ́lé mọ̀ mi. Sọ̀sọ́ yìí.